Ohùn wa sókè ká yìn ín. Yàkótó kàtàlímà ikú wàdà lẹ́ka tó lè santo lè máa sẹ́ǹtẹ̀lẹ̀ bọ̀. Ẹ jẹ́ ká gbé ohùn wa sókè ká yìn Ọlọ́run yìí fún agbára rẹ̀ sẹ́. Lòṣì kàtó lè máa sàrà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lè káraba ó sì kélé máa sí ìtẹ̀lẹ̀ manando lè máa asa kóńtè máa sí kàlẹ́. Ẹ ká yìn Ọlọ́run tó ń ṣe yìí. Let's thank God him. Let's lift our voice before the Lord. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè síwájú Ọlọ́run. Láti kò ṣàtò kóra pàtí kẹlẹ́ wọ̀. Let's thank him. Let's give that glory and honor him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's lift holy name. Ọlọ́run òṣèlú o máa ń gbọ́ àdúrà. We thank you, Lord. Ọlọ́run tí ọ̀rọ̀ ayé ò sú, that he never tired of coming to him. Lift your voice and bless his name. Mẹ̀tẹ́kọ̀ yàtọ̀ brakata. Mẹ̀yọ́kù torí mẹ̀yọ́. Manan kradati kelebasia. Manon prendoshi kaba. Mato prendoshi kelebo. Manenke rabatite. Le pledo soto le kale. Olúwo ṣé, Olúwo ṣé, Olúwo ṣé. Ọlọ́run Ísírẹ́lì, o ṣé, o ṣé, o ṣé, o ṣé. Ọba tó pọ̀ nípa àti agbára, o ṣé. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, o ṣé. Ọba tó ní gbogbo agbára, o ṣé. We thank you, O God. We thank you, O God. We honor you, O God. We praise you, O God. We exalt you, O God. We worship you, O God. A dúpẹ́ lọ́wọ́ rẹ. A dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́. Thank him for the new light of a new day. O dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Olúwa. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Ọjọ́ òní bá mi láyé, ó tún bá mi láyé. Ọ̀gá kò tilẹ̀ fọ́ọ̀mù wípé ire ni fún mi. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó jọ ọpẹ́ lọ. Óyá, óyá, óyá. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Ó dá ọ sí o. Ọ̀rọ̀ wa tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Óyá, óyá. Ọjọ́ láyé bá mi láyé. Ọ̀rọ̀ ilẹ̀ wá pé ire ni fún mi. Ọ̀rọ̀ mi pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Wá bóyá yín lọ́run. A máa tó pa wá máa fi ẹ́ o. Ijó ọpẹ́ rẹ̀ rà Sálíkò wá. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ níwájú Olúwa mi. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ọba tó gbàgbé ọ láyé. Óyá, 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 mo lọ́rọ̀ mi tọ́pẹ́ níwájú Olúwa mi. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, mo lọ́rọ̀ wa tọ́pẹ́ níwájú Ọlọ́run yìí. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ níwájú Olúwa. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Nítorí mo ní Jésù lólúwa o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣe o. Ọ̀rọ̀ rẹ tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run ò ṣeun fún ètò rẹ lórí ayé rẹ. Thank him. Ọba tó jẹ́ kí oṣù yìí bá ọ. Thank him. Orí ọ̀fẹ́ ni o. Mo ní má wo, ẹ má ro ohun tí Ọlọ́run ò tí ṣe yẹn. Thank him. Ọ̀pọ̀lọpọ̀ ni ò ní àǹfààní oṣù yìí o. Kí làwọn yẹn fẹ́ ṣe fún Ọlọ́run? Mo ní Ọlọ́run jù yàn lọ. God is bigger than all. Tí ò ṣe fún ẹ, kí ló fẹ́ ṣe fún? Ọlọ́run jù yàn lọ o. Just know that. Ó ṣe kò ṣe, Ọlọ́run ni ó jẹ́. Ẹ̀mí sí mọ́, Ọlọ́run ni ó jẹ́. Ọlọ́run ni. Ta ló fẹ́ mọ sí? Ta ló fẹ́ mú Ọlọ́run sí? Mi rí ẹni tó fẹ́ mú Ọlọ́run o. Tó bá wù ló máa ṣe. Owó ló dá wa, ìbò la mọ̀, owó ní ó la mọ̀ kòkò. Amọ̀ kòkò ní amọ̀lájẹ́ níwájú. Ohun tó bá wù wá ló lè fi wá mọ. Ṣùgbọ́n yóò fi ayé rẹ mọ eré. The Lord will mold your life to great things. He will channel your life to blessing. Ojú òní tì ọ́. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, mo tọ̀ wá, jẹ́ n rí ọ lónìí. I want to see you, God. Ọlọ́run, mo tọ̀ wá, màyí kàtórí àmàṣíkàlábà. Ọlọ́run, mo tọ̀ wá, jẹ́ n rí ọ lónìí. Látẹ́rì màṣándòrì màkàndéyàbá. Ẹ pe orúkọ Jésù dáadáa. Bí Ọlọ́run, mo tọ̀ wá, jẹ́ n rí ọ lónìí. I want you to open your heart and begin to pray. The Lord, I'm here. Let me see you, God. Somebody pray that prayer. Manentori mashika taleba. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, mo tọ̀ wá, jẹ́ n rí ọ lónìí. Let my life experience your power. Ayé mi kó rí ògo rẹ̀. Ọlọ́run, mo tọ̀ wá, ayé mi kó rí ọ. Somebody pray that prayer that you want to experience the power of God. Mo fẹ́ rí ògo ìwọ Ọlọ́run ni. I want to experience your glory. Ọlọ́run, mo tọ̀ wá, jẹ́ n rí ọ. Ọlọ́run, mo tọ̀ wá, jẹ́ n rí ọ. Ẹ̀tẹ́ èèyàn bá, if you can able to see him, tí èèyàn bá lè rí, ìṣẹ́gun dé. Ọlọ́run, mo tọ̀ wá, ayé mi dórí ọ. Ọlọ́run, mo tọ̀ wá, dá mi lóhùn. Ọlọ́run, mo tọ̀ wá, gbọ́ ẹkún mi. Eka tó ní máa kà pátá yaba. Somebody pray that prayer in the name of Jesus. And yaba ó sọ̀ntò yaba. Ọlọ́run, àtọ̀ wá, jẹ́ rí ọ. Somebody pray. Ọlọ́run, àtọ̀ wá, jẹ́ rí ọ. Ọlọ́run, àtọ̀ wá, jẹ́ rí ọ. Ọlọ́run, àtọ̀ wá, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, lo agbára rẹ lórí ọ̀rọ̀ ayé mi o. Olúwa, lo agbára rẹ lórí, Olúwa, lo agbára rẹ lórí ọ̀rọ̀ ayé mi. Father, you manifest your power in my life. Fi agbára rẹ hàn, lo agbára rẹ lórí ọ̀rọ̀ ayé mi. Ẹ o, kò sí ogun, kò sí ogun tó le lele tí Ọlọ́run ò lè ṣẹ́. Kíni kíni náà? Ikú tó ju èèyàn lọ. Like olóhùn is the end of everything. Ikú ni. Ọlọ́run gbé mi ní ìṣẹ́gun fún ènìyàn. Kí ni ẹ bá lówó, ẹ bá lówó, kò lè lé kú lọ. Ìgbà tó bá dé, the time bá dé, kò sí ní èèyàn á jọwọ́lẹ̀ fún ní ṣáà ni. Gbogbo èèyàn ló máa jọwọ́lẹ̀ fún. Gbogbo èèyàn ló máa jọwọ́lẹ̀ fún ikú.
Ṣùgbọ́n àkókò rẹ̀ ò tí ì tó lórúkọ Jésù. Kò sí ni olówó wá jọwọ́lẹ̀ fún president kankan lọ́wọ́ kan ní pápápá. Bẹ́ẹ̀ ni mo sọ, pẹ̀lú gbogbo security, ọwọ́ kan ní yóò jùlẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run yìí, ó wá gbé ikú yẹn, ó wá gbé mi ní ìṣẹ́gun. Ó gbé mi ní, ó nà pa. Jésù ó gbé ikú yẹn, ó gbé mi ní ìṣẹ́gun yẹn gbà. Ikú nà mọ́lẹ̀, ó gbé àgbétì ni. Ó ní ikú oró rẹ̀ dà, ìsà òkú, ìṣẹ́gun rẹ̀ dà. Ẹ mọ̀ yẹn tó ti gbé lulẹ̀ ní tí ò lè dé mọ́. Ádámù gangan, Ádámù the first man, ó nà mọ́lẹ̀, kò dìde. Mósè gangan, wòlíì ni, níbo kò ó nà mọ́lẹ̀ o, ṣùgbọ́n ó gbé Jésù ní àgbétì. Ẹ bí orúkọ Jésù, ló agbára lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa agbára lórí ọ̀rọ̀ ayé mi. Manifest your power in my life. Olúwa ló agbára, kò sí ìtọ́run yóò lè ṣe. Olúwa ló agbára lórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Can we lift our voice and begin to pray? Ẹ bí orúkọ Jésù yẹn dáadáa. Olúwa ló agbára lórí ọ̀rọ̀ ayé mi o. Olúwa ló agbára lórí ọ̀rọ̀ ayé mi o. Father, manifest your power over my life. Ẹ sọ́dàdúrà. Olúwa ló agbára lórí ọ̀rọ̀ ayé mi. Somebody pray that prayer. Ẹnìkan gbà ládùúà pé kí Ọlọ́run ọ̀run kó lo agbára rẹ̀ lórí ọ̀rọ̀ ayé rẹ̀ lónìí. Olúwa lo agbára rẹ̀ lórí ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù, jẹ́wọ́ agbára rẹ̀, jẹ́wọ́ agbára inú ayé àwọn yẹn. Eka torí ama sente ya mẹ́lórí ama kúṣe kele bukaba. Ọmọ náà ńlá ló gbàdúrà. Olúwa, jẹ́wọ́ agbára ìwòsàn rẹ̀. Olúwa, jẹ́wọ́ agbára ìtúsílẹ̀ rẹ̀. Olúwa, jẹ́wọ́ agbára ìdáǹdè rẹ̀. Manifest the power of your deliverance, O God. Ní orúkọ Jésù, Olúwa, jẹ́wọ́ agbára rẹ̀. Olúwa, jẹ́wọ́ agbára rẹ̀. Ní orúkọ Jésù, somebody pray. Olúwa, jẹ́wọ́ agbára inú ayé wa. Olúwa, jẹ́wọ́ agbára inú ayé wa. Olúwa, jẹ́wọ́ agbára inú ayé wa. Somebody pray that prayer. Bí kí Ọlọ́run kó jẹ́wọ́ agbára rẹ̀ nínú ayé wa, lórí ọ̀rọ̀ ayé wa. Ní orúkọ Jésù, Olúwa, jẹ́wọ́ agbára rẹ̀. Ní orúkọ Jésù, Olúwa, jẹ́wọ́ agbára rẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ọ̀nà àbáyọ fún ayé mi là kíákíá. Ọ̀nà àbáyọ fún ayé mi, Olúwa, là á. My way out, Lord, là á. Olúwa, lànà àbáyọ fún ayé mi. Olúwa, lànà àbáyọ fún ayé ọmọ mi. Olúwa, lànà àbáyọ fún ayé mi. Olúwa, lànà àbáyọ fún ayé mi. Olúwa, lànà àbáyọ, a way out for my life. Ẹ sọ́dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọ̀nà àbáyọ mi là á. Ọ̀nà, my way out, out of this situation, out of this situation, Olúwa, là á. Ọ̀nà àbáyọ mi là á. Ẹ pe orúkọ Jésù. My way out to my place of glory, síbi ògo mi láyé, Olúwa, là á. Ẹ sọ́dàdúrà ní orúkọ Jésù. Lord, in my way out to my place of glory, ọ̀nà àbáyọ ayé mi là á. Ẹ gbàládùá. Ọ̀nà àbáyọ mi là á. Ọlọ́run mi, lànà àbáyọ mi. Ọlọ́run mi, lànà àbáyọ mi. Ẹ gbàládùá ní orúkọ Jésù. Olúwa, lànà àbáyọ fún mi. My way out. Ẹ sọ́dàdúà ní orúkọ Jésù. Ọ̀nà àbáyọ rẹ kọ́lọ́run kó là ní orúkọ Jésù. Ọ̀nà àbáyọ fún ayé wa, my way out of our place of joy. Ọ̀nà àbáyọ fún ayé wa là ní ọ̀nà òkè ń dín mọ́jọ́, ọ̀nà òkè ń dín mọ́ òòrùn, ní orúkọ Jésù. Ọ̀nà àbáyọ fún ayé mi, ọ̀nà àbáyọ fún mi, ìlérí mi, fún ìmúṣẹ ayé mi. Ìkàdá, Olúwa là, Olúwa là, Olúwa là, Olúwa là, Olúwa là. Make a way out, my way out, my place of joy, my way out, my place of glory. Ẹnìkan gbàládùá. Ọ̀nà àbáyọ ayé mi, Olúwa là. Ọ̀nà àbáyọ ayé mi, Olúwa là. Ọ̀nà àbáyọ ayé àwọn ọmọ mi, Olúwa là. Ọ̀nà àbáyọ iṣẹ́ mi, Olúwa là. Ní orúkọ Jésù, ẹ sọ́dàdúà. Olúwa, lànà àbáyọ kò mí nínú oṣù yìí, nínú àdúà yìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ tí tèmi má jẹ́ òṣòro ṣe níwájú ẹ̀. Orin yẹn wọ́n sọ orin yẹn: Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ Ọlọ́run. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀. Ó yá, tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ. Ó yá, tèmi ò ní ṣòro Ṣe lọ́dọ̀ rẹ bàbá. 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 Tèmi ò ní ṣòro. Sọ fún Ọlọ́run. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Aago tó gbọ́ yẹn, ìyanu yóò gbọ̀nú ayé rẹ o. Ṣàmì dáadáa, ṣàmì dáadáa. Bó o ṣe gbọ́, ìyanu yóò dùn nínú ayé rẹ. Ìyanu ọ̀rọ̀ rẹ yóò dùn nínú ayé rẹ. Orúkọ Jésù, Olúwa Ọlọ́run Ísírẹ́lì, èmi ò gbúdọ̀ ṣòro ṣe o. Mo ní make it possible for me. Ọlọ́run sọ, Ọlọ́run kò ń parọ́. He has declared himself to be. Nothing is impossible for him. Ọlọ́run sọ bẹ́ẹ̀, so kò lè parọ́ yẹn, ó ti settle yẹn. Ọlọ́run ò lè ṣe. Ó sọ pé kò sí nǹkan tó ṣòro fún un. Títí títí ẹ ló kù. Ẹ má jò ó ṣòro ṣe fún mi. Ẹ má jò ó ṣòro ṣe fún ayé. Make it possible for me. Àti dìde láyé, àti ní ìwé ìgbélu yẹn, àti ní ayọ̀ yẹn. I don't know that very thing that you are praying for. Èmi ò mọ̀ tẹ́ ń gbàládùá fún. Olúwa, kò gbúdọ̀ ṣòro fún mi lọ́dún yìí. Ẹ lànà àbáyọ kò mí. Ẹ lànà àbáyọ kò mí. Kò gbúdọ̀ difficult fún mi. Ẹ fún mi ṣe, ẹ fún mi ní, ẹ fún mi gbà, ẹ mú mi débẹ̀. Èmi ò mọ̀. I don't know that very thing that you want to do. The Lord should not make it, that should not difficult for you. Kò gbúdọ̀ ṣòro fún mi. Kò gbúdọ̀ ṣòro fún mi. Àti bímọ, àti lọ́kọ, Olúwa, kò gbúdọ̀ ṣòro fún mi. Níbo ló wà sẹ́? Ẹ sọ fún Ọlọ́run, kò gbúdọ̀ ṣòro fún ayé mi láti ní ilé, láti ra mọ́tò, láti ṣàṣeyọrí, bí àwọn ọmọ mi kò ṣe, láti jẹun ọmọ láyé. Can you pray that prayer? Ó yẹ sọ fún Ọlọ́run, kò gbúdọ̀ nira fún mi, kò gbúdọ̀ ṣòro fún mi, kò gbúdọ̀ ṣòro fún mi, kò gbúdọ̀ ṣòro fún èmi náà, kò ṣòro fún ìwọ Ọlọ́run ní orúkọ Jésù. Nànàndà dé mi kó tó tó tèkètèrè bọ̀ màtórí àmàkù ṣe tẹlẹbù kaba. Ọmọlọ́run lánàá ó gbàdúrà. The Lord should make it possible for you. You have believed God for it. You have put your hope in him. Lẹ́tẹ̀ẹ́ni mi ṣe tẹlẹbù màtórí àmàkù tẹlẹbù. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, kò ṣòro rárá, kò ṣòro. Ọwọ́ rẹ̀ dà? Kò ṣòro rárá, kò ṣòro. Kò ṣòro fẹ́lẹ́ dà mí láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro. Óyá, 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 óyá. Kò ṣòro rárá, kò ṣòro. Ọlọ́run mi, kò ṣòro rárá, kò ṣòro. Óyá, óyá, óyá.
Jésù, ọ̀rọ̀ mi sọ́dayọ̀ fún mi. Ọlọ́run tí gbogbo agbára ń bẹ lọ́wọ́ rẹ̀ is in control of everything. Know that. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn o. God is in control of everything. Ah, kò sí tó jùlọ, kò sí tó ṣẹ̀yìn ẹ̀ pé nǹkan ṣẹlẹ̀ lẹ́yìn Ọlọ́run. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn Ọlọ́run. He knows everything. Agbára ẹ̀ sì ká. Kí ni kò lè báwí? Ọba tó bá ìjì wí, ọba tó ní pé wọ́n ló ti ń rùn Lásárù nìyẹn o, wọ́n ló ti ń yọ ìdè, wọ́n ní ìrètí ti parẹ́ fún. Ọba tó lọ sínú wo kìnìún, àá kìnìún, à wọ́n á nà kù ní òun sọ̀rọ̀ pé kìnìún wọ́n á nà ó tán olú ẹ lọ́nu, ó sì pa lẹ́nu mọ́ kìnìún. Kìnìún di ọ̀dẹ̀. Kìnìún dẹ̀ ń wò, ó ń wò, ó ń wò. Ká ní pé ká ní Daniel wọnú kìnìún yẹn, ó àmọ́ yẹn jáde, ọmọ yẹn Daniel jáde nínú kìnìún yẹn bí ìtàn yẹn sọ. Òun á kó àwọn yẹn sí kìnìún yẹn náà tó wá ń wo àwọn yẹn hàn. Àmọ́ àgbà kò sí nǹkan kan náà, ṣèbí Daniel nìkan ló wọnú kìnìún, inú wo kìnìún, ó dẹ̀ jáde. Bẹ́ẹ̀ àwọn yẹn náà wọ́n dẹ̀ kó wọn sí náà, kò dẹ̀ kú náà. So bóyá àwọn kìnìún yẹn ń ṣàìsàn jọ yẹn, ibi ò pa wọ́n. Ṣùgbọ́n lójú ẹsẹ̀ ó wo gbogbo àwọn yẹn pòópòó. Tàbí Hébérù mẹ́ta yẹn, the three Hebrew tán kó sínú iná, iná lásán ni wọ́n náà kò kó wọn sínú, wọ́n kó àwọn yòókù. Ṣé àwọn nìkan ló kó sínú náà ni? Kò ń ṣe àwọn ẹnìkan ló kó sínú náà, wọ́n kó àwọn yòókù náà sínú náà náà. Ṣùgbọ́n kò àwọn ẹni náà kú náà, so ìyanu wo ló wà ń bẹ̀? Kò ń ṣe pé àwọn ẹnìkan, àwọn tó gbé wọn lọ síbi iná gangan, àwọn tó mú àwọn yẹn lọ síbi iná, iná yẹn, ooru iná yẹn ká wọ́n pa àwọn dànù, ó pa àwọn yẹn dànù talkless àwọn tó wá wọnú iná yẹn o. Ọlọ́run tó lágbára lórí ohun gbogbo, Ọlọ́run tá à ń képe nìyẹn o. Ṣó fẹ́ ṣe fún ọ? Ẹ o, ṣó fẹ́ ṣe? Ẹ porúkọ Jésù, jẹ́ kí ọ̀rọ̀ mi bọ̀ sí fún mi. Mo gbà ọ́ gbọ́, Ọlọ́run, I believe you. Ọlọ́run, mo gba agbára rẹ gbọ́. I believe in your power. Jésù, mo gba agbára rẹ gbọ́. Jésù, mo gba ọ̀rọ̀ rẹ gbọ́. Jésù, mo gba orúkọ rẹ gbọ́. Let the miracle happen for me. Jesus, I believe in your name. Jésù, mo gba ọ̀rọ̀ rẹ gbọ́. Jésù, mo gba orúkọ rẹ gbọ́. Jésù, mo gba ìyanu rẹ gbọ́. Somebody pray that prayer. Let the power of Lord manifest in my life. Agbára náà kò fa àánú ayé. Mo gba agbára rẹ gbọ́ pé agbára rẹ máa ń tún orí èèyàn ṣe. Mo gbọ́ orúkọ rẹ gbọ́ pé orúkọ rẹ máa ń túyàn sílẹ̀. Ó yá, sọ fún Jésù pé Jésù yẹn kó wá dìde, kó wá nu agbára ẹ̀ nu ayé yẹn. Lẹ́ka bá aṣọ torí máa ṣe ń délé bó ṣáńdíàbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa máa ṣe orí ọ̀fẹ́ láìpẹ́ yìí. I'm not going to remember tomorrow. No, tomorrow is on Sunday, and let's see if the prayer is going to work. How are we going to do it on Sunday is like in the evening alone, except, yeah. Sunday is, you have to be at place of worship, àárọ̀, the service, and except maybe I pray for people, those that me to pray, so maybe by tomorrow I can able to pray along with you. And the rest in the evening. In the evening will be the prayer, the last prayer for this section. Remember, it's Sunday evening, ìrọ̀lẹ́ aago 5. So, but you already ẹ ti lọ gbàdúrà ní church. Ṣe mo dàgbà pọ̀ Ọlọ́run náà gbàdúrà yẹn bẹ́ẹ̀ ṣe lọ gbà ní church. So, but maybe I don't think I'm coming by 3. So maybe by 5, except that 3 o'clock. Maybe for people that still, I don't know, for me to agree with you, but it's going to be in the evening. Wá porúkọ Jésù, Ọlọ́run gbọ́ àdúrà mi. You know, one thing tí èèyàn bá sọ, ó máa ń jẹ́ kan tó ń dùn mí lọ́kàn. Tí èèyàn bá sọ pé mo ti gbàdúrà, mo ti gbàdúrà. Àdúrà yẹ kó gbà fún yàn ni. Kò ní àdúrà ó yẹ kó gbà fún yàn ni. Prayer should answer for you. Àdúrà ò yẹ kí jẹ́ pé mo gbà gbà gbà, mo rí nǹkan kan. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run sọ pé ká ké pè òun, kò sọ pé òun ò ní dáhùn.
So tí èèyàn bá sọ pé mo gbàdúrà mi, ó máa ń yẹ nǹkan tó pé ìbọn náà ká gbàdúrà náà, àdúrà ló wà kù. I know there are many factors tó lè fa ìdíwọ́, but I'm not going there today. Ṣùgbọ́n àdúrà yẹ kó gbà fún ọ ni, because number one, ẹni tó lágbára jù la bá sọ̀rọ̀ yẹn. Ẹni tó lágbára lórí ohun gbogbo ní la sọ̀rọ̀ láfọ̀rọ̀ lọ yẹn. So the battle should be over. Ẹni tó sì fẹ́, ẹni tó lágbára la bá sọ̀rọ̀ ìkíní. Ẹni tó fẹ́ ṣe náà látún bá ìṣẹ́ náà pé kò fẹ́ ṣe o, kò fẹ́ ṣe o. That's another thing. Ọlọ́run ò fẹ́ ṣe o. Ẹni tó tún fẹ́ ṣe pé is willing to do it, àtúbà sọ̀rọ̀. So we are on the good side. Ẹni tó fẹ́ ṣe, ẹni tó lágbára la bá sọ̀rọ̀. Ẹni tó tún fẹ́ ṣe is willing to do it. Hallelujah. Ẹni tó tún nífẹ̀ẹ́, he has love, tó mọ àìní wa, that he knows your needs. Ó mọ̀ pé ah, òótọ́ ọmọ yẹn go through. Wọ́n á rò pé Ọlọ́run ò mọ what you are going through. Ọlọ́run kò mọ nǹkan tí mò ń go through. Kò ní feelings for me. He's been there already. He knows it. Ọlọ́run ti di ènìyàn rí. Bẹ́ẹ̀ ni ó mọ̀, ó mọ tán pè ní ìtìjú, ó mọ tán pè ní àìrówó, ó sì mọ ibi tí ó mọ ibi tí pé èèyàn ò lè rí ilé gbé. Jésù gbogbo ẹ̀ ló mọ̀. Ó mọ̀ pé, ó tún mọ̀ pé ọ̀rẹ́ ń dàyàn. So tí Jésù ló bá ń sọ̀rọ̀ fún Jésù, gbogbo ẹ̀ ló mọ̀. He know everything. Tó bá ó débi kan tó wọ́n fẹ́ tẹ́ka àfẹ́ rí ẹbí kúrò bí o, wọ bọ́ kó nìṣó kó jìnnà. Ó mọ gbogbo ẹ̀. Ó mọ̀ bí ọ̀rẹ́ ṣe lè dalẹ̀ èèyàn. Ó mọ̀ bí ẹbí, family gangan tí ò gbà, àwọn ẹbí, àwọn àbúrò ẹ̀ náà ò gbàgbọ́. After his death ló gbàgbọ́. Ah, brother mi yìí ó ń ṣe hàn lásán. Wọn kí ló ń sọ jọ lọ́kù náà, kí ló ń ṣe ẹ́? Ìwọ bọ́ yìí agbẹ́jọ dàgbà bí ni wọ́n lọ sọ pé o kúkú bàbá wa kọ́ ló bí ẹ. Àmọ́ bí tí mọ́mì ti rí ẹ. Hallelujah. But nígbà tó jí jẹ́ àbúrò ẹ rí pé eléyìí ó ṣe ordinary person. Ẹni tí mo rí pé wọ́n ti pa tó sì rí pé ó jí, ó gbàgbọ́. After his death ó gbàgbọ́. Ẹ̀wọ̀n ẹni tẹ́ bí ó gbàgbọ́, ẹbí ò gbàgbọ́, ẹbí bọ̀dá mi o, bọ̀dá mi wo ni wọ́n fi bọ̀dá mi wo wọ́n pè ní Jésù wo ni? Hallelujah. Gbà tó wá rí pé eléyìí ò ń ṣe bọ̀dá mi mọ́, Ọlọ́run mi ni, Ọlọ́run ni. He worshiped him, he believed in him. So if you are talking about everything, ó mọ gbogbo ẹ̀. Mi máa ń tó ń là kọjá. Jésù ó mọ gbogbo ẹ̀. Ó sì tán láti ìdí tó sọ pé òun ràn ọ́ lọ́wọ́ nìyẹn. Ẹ porúkọ Jésù, ó yá, ràn mí lọ́wọ́. Wọ́n Jésù tó mọ àìní mi, wọ́n tó mọ ẹkún mi, wọ́n tó sì mọ, you have been there, ó mọ̀ ọ́. Wọ́n Jésù tó mọ ìtìjú mi, wọ́n Jésù tó mọ bá ṣe lè wọ́n já sí wòwò, wọ́n tó mọ ìtìjú, wọ́n tó mọ ẹ̀gàn, wọ́n tó mọ gbogbo ẹ̀, you know all our infirmities. Ìwọ tí ó ta ti nà nítorí ẹ̀mí wọ́n nà, wọ́n mú bí olè, wọ́n tá a parọ́ mọ́, wọ́n parọ́ mọ́ pé ẹ wo, ó sọ pé òun ó wò tẹ́ḿpìlì o. Wọ́n tó mọ́ bó ìyá mi, ó yá, dìde fún ìrànlọ́wọ́. You have been there. Ó yá, dìde fún èmi náà, dìde fún èmi náà, dìde fún ayé mi. Somebody pray that prayer. The Lord that Jesus yàtẹ̀kẹ́ orí mi ṣọ́ntòrí mi ṣàǹtẹ̀rẹ̀ lẹ́tẹ̀kẹ́ tẹ́lẹ̀ kẹ́ndẹ́rẹ́ bọ́ ká pẹ́gà lẹ́kẹ́tẹ́kẹ́tẹ́kẹ́ búrọ́dà kaba. Àní gbàdúrà, Olúwa dìde, ìwọ tó mọ ìyà mi, ìwọ tó mẹkún mi, ní orúkọ Jésù. Oyè, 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 oyè. Àì màsáìdà dùà dùà lórúkọ Jésù Kristi. Olúwa wọn nípa ọ̀rẹ́ Jésù, that the short scripture, Jesus ó sunkún, ó sunkún, ó sunkún. Àwọn yẹn rí pé he has that passion. Ó wo, ó ní passion fún Lazarus pé omi sì jábọ́ lójú ẹ̀. Ìgbà tó rí gbogbo àwọn èèyàn wọ́n ṣe ń ké, ṣé ohun tí ikú ń ṣe fún àwọn èèyàn rí? Tó náà mọ ẹni tí ikú jẹ́, ó mọ feelings kéèyàn kú. Ọlọ́run ni o. Ó mọ̀ pé ikú ò ṣe nǹkan ni tó dáa. Lójú ẹsẹ̀ ó ní kó mú un lọ sí ibojì ẹ̀. Ó rí àwọn yẹn gbà because he loved him.
Go and read that scripture very well. Wọ́n rí kó sunkún. Ó sì pẹ̀lú ìtara ẹ̀ mú lọ sọ́bẹ̀. Mo lágbára lórí ikú yìí. Ó pè Lazarus ló pè, ó ní jáde wá. Kò sọ pé tó bá ní gbogbo òkú jáde, gbogbo ìyà jáde. Ṣùgbọ́n ó specifically ó pe Lazarus, ó ní kó jáde wá. Mo fẹ́ kó pe Jésù, mú mi jáde kúrò ní ìyà mi. Ìwọ tó mú Lazarus, tó mú ẹ̀gàn Lazarus, mú èmi jáde kúrò ní ìtìjú mi. Bring me out of my shame. Olúwa, mú mi kúrò ní ẹ̀gàn mi, ẹ̀gàn ayé fi ń gàn mí. Bring me out of this situation. Ó ní kí Lásárù jáde wá, ó sì jáde wá. Ẹ mú èmi náà jáde ní òkú yìí. Ẹ̀yin gbogbo gbàgbà tó so mí mọ́lẹ̀ o, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ fi mí lẹ̀. Gbogbo ipá tó so mí mọ́lẹ̀, ẹ fi mí lẹ̀. Gbogbo ohun tó so mí mọ́lẹ̀, ẹ fi mí lẹ̀. Gbogbo agbára tó so mí mọ́lẹ̀, ẹ fi mí lẹ̀. Somebody say it. Ilé alábàlẹ́ta kú ṣàdéyàbá. Let the power leave you. Agbára náà kò fi mí lẹ̀. Agbára tó lóun ò ní gbà yẹ, fi mí lẹ̀ lórúkọ Jésù. Gbogbo ipá tó lóun ò ní jọ lọ yẹ kó fi ọ́ sílẹ̀. Ọba tó ní kí Lásárù jáde wá, èmi náà jáde, èmi náà jáde lóògùn àrọ́mọbí. Mo jáde kúrò nínú àìsàn yìí, mo jáde kúrò nínú ìtìjú yìí. Ayé mi jáde, ìkàdàyàbá, iṣẹ́ rẹ jáde. Let your life come out of it. Let your dream come out of it in the name of Jesus. Kó rí bẹ́ẹ̀ fún ọ. Mo ní kó rí bẹ́ẹ̀ fún ayé rẹ. Let it be unto you. Jeremiah chapter 15 verse 15. Jeremiah sọ pé Olúwa, rántí mi. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù dáadáa bí tẹ wá sẹ́. Ọlọ́run, rántí mi lónìí o. Olúwa, rántí ayé mi, remember me. Olúwa, má gbàgbé mi. Olúwa, rántí mi. Rántí mi kó ṣe mí lẹ́ni iyì láyé. Tell Lord that God, Olú that Jeremiah gbàdúrà ní, ó ní, "Lord, remember me and visit me." I pray that Lord God of heaven remember you. I pray that Lord God of heaven visit you. Mo gbàdúrà kí Ọlọ́run kó rántí yín. Kí Ọlọ́run kó rántí ayé yín. Let God remember. Kólúwa kó rántí, kólúwa kó gbóhùn ẹkún yín. Olúwa kó gbóhùn ẹkún yín. Kólúwa kó ṣe oore nínú ayé yín. Ohun tẹ́ ẹ̀ ń sọ yẹn, kólúwa kó dá sí. Kólúwa kó gbọ́, kólúwa kó gbà. Ọwọ́ yín kó tẹ̀ ẹ́. Let your life receive it. Ẹ̀ ní gbàgbànú àdúrà. Ẹ̀ ní wí lásán. Olúwa kó jọba. Kó gba ìjọba lọ́wọ́ Sátánì. Kó gba ìjọba lọ́wọ́ àṣetì, lọ́wọ́ ìdààmú, lọ́wọ́ ìpọ́njú ní orúkọ Jésù. Kẹ́ ẹ rí ìyanu Olúwa. Olúwa kó ràn yín lọ́wọ́. Ojú àdúrà ní tì yín. Ẹ ti gbà kó gbà. Ṣàmì dáadáa. Àmín. Mo ní ẹ ti gbà á lórúkọ Jésù. Ọ̀run kó gbọ́. Àmín. Ṣàmì dáadáa. You have prayed, you have asked the Lord. Olúwa kó dáhùn. Gbogbo ẹ̀mí má ṣe rere, gbogbo ẹ̀mí má rí mú, gbogbo ẹ̀mí má lè bá, gbogbo ẹ̀mí má rí gbà, lórúkọ Jésù kò tẹríba. Gbogbo èèyàn yìí níwájú Olúwa tẹ képe, níwájú Olúwa tẹ tátọ̀ wá, èyí tó lè ṣe gbogbo, kẹ́ rí àánú gbà. Ọlọ́run, àwọn èèyàn yìí rèé, iṣẹ́ rẹ ti kàn ọ́. Ìwọ ló lè tú wọn sílẹ̀. Ìwọ ló sọ pé ó fẹ́ tú wọn. Ìwọ náà ló sì lè ṣe é. Fẹ́ kí àwọn èèyàn kó rí bẹ́ẹ̀ lórúkọ Jésù, ó yá, ṣe ìyanu yẹn. Ìdààmú yẹn kó dópin o. K'Olúwa kó pa yín lẹ́rìn ayọ̀. K'Olúwa kó fi oore fún ayé yín. Kẹ́ ẹ rí gbà, kẹ́ ẹ rí mú. Kó bọ́ sí fún yín. Gbogbo tó ń bọ̀ lẹ́rù kó kúrò. Ọ̀run kó yanjú ẹ̀. Gbogbo ẹ̀rù kó sá lọ. Báwo máa ṣe ṣe? Báwo máa ṣe gbé gbà? Ọlọ́run kó tẹrí ẹ̀ bá lónìí. Kẹ́ ẹ rà àánú Ọlọ́run. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Mi nígbà alákòókò. But tomorrow after the service, I can only by 3, maybe. I'm not coming by 3, except I'm coming if you text me, or I can open the Zoom line by 3 like today. But the next prayer is 5.
And I know you God will do great things in your life. I don't think I can do that anymore. No, no more today. No more today, please. I'm sorry. No begging. So let it be tomorrow. If tomorrow afternoon. The Lord will help you. Hallelujah. Jẹ́ kó jẹ́ ọ̀sán ọ̀la. If I don't pick it, please, I'm sorry. Ọ̀la, ọ̀la. By lọ́sàn, open the Zoom line and you can text me if you want to talk to me on the phone. Ọ̀la. And also we come together and pray in the evening by 5. The Lord Jehovah God will do great things in your life. Ọlọ́run, àwọn èèyàn yìí, mo fi wọ́n lé ọ lọ́wọ́. Jẹ́ kán rí ìpàṣẹ àdúrà. Jẹ́ kán rí ìyanu àdúrà. Jẹ́ kán sì rí ògo àdúrà. Fi àmì ìyanu yẹn hàn fún wọn. Gbogbo agbára kágbára, ẹ tẹríba o. Gbogbo ìmọ̀kímọ̀, ẹ tẹríba níwájú Olódùmarè. Ohun tí Ọlọ́run ti rán jáde kó ayé yín kò rí gbà. Kí ni kò dùn kọ́kàn yín balẹ̀. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Ọlọ́run kò yọmi ẹ̀sìn. God bless you. Thank you. See you tomorrow. God bless you. Bye bye. And go and worship your God. Go and worship God. Tomorrow is Sunday. And the first Sunday choir. God bless you. Bye bye.